Aṣolódodo fáwọn tó gbà á gbọ́. Òye ayé òye ní tán, ṣùgbọ́n dá wa lójú aláàánú lọ́lọ́run wa. Agbénilékè, olùkẹ́ni, olùyànnisọ́lá. Àṣeyí òwú ó ṣe ò bàbá tó fi wá dára ìyanu. Ìbà, ìbà, ìbà. Ìbà fọlọ́run Elédùmarè tó lógo. Ìbà, ìbà, ìbà náà ní. Ìbà, ìbà, ìbà. Àjúbà, àjúbà fọlọ́run tó ní gbogbo ògo òun ní. Ìbà làwọn fàyè wájú o. Ìbà àjúbà rẹ, ìwọ nìkan ló ní gbogbo ìjúbà wa. Ìbà, ìbà, ìbà. Ọpẹ́ ní fún ọ, Èdùmàrè ọba tó láyé. Adáni má gbàgbé ọba òkè tó ṣẹ́gun fún wa. Bí kò bá ṣe wọ́n tó ṣe yìí fún wa, kí là bá wí o? Ọpẹ́ wa rèé o, ọba tó tó gbójúlé. Àmọ́ rírì oore tó ṣe fún wa o, ọba tó tó gbójúlé. Òkèrè ni mo gbé wá o, mo gbúròó iṣẹ́ Olúwa. Ta ló dàbí rẹ nínú àánú adáni má gbàgbé ẹni? Bídàkejì bá ṣẹlẹ̀, ó ṣáà máa jọ́ lọ́nlọ́ ni. Ó kà wá máa wọn tó pè tó yàn, ọba tó tó gbójúlé. Ó kà wá máa wọn tó ṣàánú fún wa, ò lè dúpẹ́ tán láéláéláé. You are the Lord above all the earth. Kábíyèsí o.
Jésù.
Kábíyèsí o. You are the Lord above all the earth. Kábíyèsí o. Kábíyèsí o. Ojú mi ti rí, etí mi ti gbọ́. Ìyanu rẹ̀ yí ayé ká. Mo gbọ́ nínú ẹ̀rí àwọn ènìyàn mímọ́. Mo rí nínú ìtàn èmi gangan nítàn. Gbogbo iṣẹ́ rẹ̀ dáadáa ni. Aburú kankan ò tọ̀dọ̀ rẹ̀ wá. Ohun gbogbo ló lè yí padà. Ṣùgbọ́n rárá tòdodo rẹ̀ kọ́. Kábíyèsí òun ṣèbà rẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Kábíyèsí o. Kábíyèsí o, mo ṣèbà rẹ̀.
Hallelujah.
Ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé, jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí ò, mo ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ má má ṣe é gbé, jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí ò, mo ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣèbà rẹ̀ o, mo ṣèbà rẹ̀, mo forí balẹ̀, mo gbọ́wọ́ sókè. Mo ṣèbà rẹ̀ o, mo ṣèbà rẹ̀, nírẹ̀lẹ̀ ọkàn mi ni mo wá rí. Kábíyèsí o, mo ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Kábíyèsí o, kábíyèsí o, mo ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ.
Hallelujah.
Àìgbàgbọ́ bí látẹ̀mí lÓlúwa, òun yóò sì dìde fún ìgbàlà mi. Kí n ṣáà máa, kí n ṣáà máa, kí n ṣáà máa gbàdúrà, kí n ṣáà máa gbàdúrà. Ó ṣe ìrànwọ́. Gba Kristu wá lọ́dọ̀ mi, ìfòyà kò sí. Bọ́nà mi bá ṣú, ó ló ṣàǹtàn mi. Kì í ṣàgbọ́ràn ṣá, òun sì gbèsè. Bọ́nà mi bá ṣú, òun ló ṣàǹtàn mi. Kì í ṣàgbọ́ràn ṣá, òun sì pèsè. Bí ìrànlọ́wọ́, bí ìrànlọ́wọ́ ẹ̀dá gbogbo ṣá. Bí ìrànlọ́wọ́ ẹ̀dá gbogbo ṣá. Ọ̀rọ̀ tẹ́nu rẹ̀ ń sọ, ọ̀rọ̀ tẹ́nu rẹ̀ sọ yóò borí dandan. Hallelujah. Hosanna. Hallelujah. Hosanna. Hallelujah.
We bless you. Ẹni tó lẹ̀mí tó fún wa mí, we bless you. Ẹni tó kìlọ̀ fún wa, we bless you. We bless you. We bless you. Ee Olúwa. Ee Olúwa.
Hallelujah.
Ee Olúwa ọ̀bọ̀nà báṣú. Olúwa fọ̀nà wá Olúwa.
Jesus.
Ee Olúwa. Ee Olúwa. Ee Olúwa ọ̀bọ̀nà báṣú. Olúwa fọ̀nà wá Olúwa. Ìfẹ́ tó fi wọ́n kó jẹ́ kí n rò pé yóò fi mí sílẹ̀ nínú wàhálà. Ohun tó mú mi débi ṣolódodo láti sún mi síwájú. Kò ní fi mí sílẹ̀ bó tilẹ̀ wù kó rí o. Ìrànwọ́, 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 ìrànwọ́ tí mò ń rí lójoojúmọ́. Ìrànwọ́ tí mo sì rí lójoojúmọ́. Ó kì mí láyà pé mi ò lájà. Ọlọ́run àgbáyé. Ọlọ́run tó wà nínú àwọn ọ̀run tó ju àwọn ọ̀run lọ. Orí òbírí ayé ló ń gbé ìmọ́lẹ̀ ló fi ṣaṣọ bóra.
Hallelujah.
Ó fọ̀run ṣe lé.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Wọ́n ẹ máa Ísírẹ́lì, ìwọ tó pọ̀ nípa tágbára. Gbọ́ fún àkókò ilé ẹ̀kan sí o. Gbọ́ fọwọ́ agbára ńlá tó fi kan ayé wa. Gbọ́ fọwọ́ ìbùkún lórí ayé wa gbogbo. Gbọ́ fún ètò ìwọ Jésù. Gbọ́ fún tí ìwọ Ọlọ́run yóò dáwọ́lé ní àṣálẹ́ ní àárọ̀ yìí. Gbọ́ pé ó nawọ́ ìbùkún agbára rẹ̀ jáde. Pé ìwọ Ọlọ́run yóò fọhùn lórí ìtẹ́ rẹ̀. Gbọ́ fún ọwọ́ agbára ńlá. Gbọ́ fún ọwọ́ ìṣẹ́gun. Èyí tí ìwọ Ọlọ́run fi bá ayé wa pàdé. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, gba ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Ìwọ ló tó yìn, ìwọ ló tó gbéga. Jésù, ìwọ ló tó lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé ẹbí, lórí ayé ojúlùmọ̀. Agbẹ́ fún iṣẹ́ rẹ gbogbo, iṣẹ́ ìwọ Jésù yìí. Àyàn ibi tó bá ṣe rẹ dénú ayé wa. We thank you, Lord, for what you are doing in our life. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ohun gbogbo. A fìyìn fún wa gbé ọ̀gá fún agbára rẹ. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín, gba ọpẹ́. Wo ẹ̀mí mímọ́, iṣẹ́ kan ọ́. Ìwọ ló níṣẹ́. Wo ẹ̀mí mímọ́, ìwọ ló ṣiṣẹ́ rẹ ní àárọ̀ yìí. Ìwọ ló dáwọ́lé ayé ẹnìkankan. Ìwọ ló tú àwọn ẹnìkankan sílẹ̀. Tó o lágbára láti ṣe. Ẹ mọ́ náà agbára jáde. Ẹ wọ aṣọ náà rẹ pé níbi tí méjì tàbí mẹ́ta bá ti wà, ó níbẹ̀ ni ìwọ wà pẹ̀lú. Agbára rẹ ká. Bẹ́ẹ̀ ni o lè débi kíbi gbogbo á wà. Gbogbo èèyàn tó ń gbọ́ mi, èyí tó wá sínú àdúrà yìí lónìí, Olúwa náwó agbára ńlá sínú ayé wọn. Jésù, ìwọ ló níṣẹ́ o. Iṣẹ́ ti kàn ẹ́, ẹ̀mí mọ́. Yá ṣiṣẹ́ rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ agbára rẹ jáde. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ agbára rẹ kó jáde. Olúwa, jẹ́ kí ọwọ́ ọ̀rọ̀ agbára rẹ àti ọwọ́ ọ̀rọ̀ ìtúsílẹ̀ rẹ jáde. Tú gbogbo èèyàn sílẹ̀. Bá ogun wí, bá Sátánì wí. Ṣèyanu ńlá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga. Jésù, mo yìn ọ́. Jésù ṣé o. Kábíyèsí ṣé o. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ṣé o. Jésù ṣé o. I want us to thank the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Bàbá. Dúpẹ́ lọ́wọ́.
Ṣeun. Sọ fún kó ṣe. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Gbogbo gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá o. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Bàbá, sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Kábíyèsí, sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Kábíyèsí, ó ṣé o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ó yá bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ọwọ́ rẹ dà? Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàìṣẹ́. Kábíyèsí ńlá Olódùmarè bàbá mi. Ọba tó pọ̀ lórí ohun gbogbo. Bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, kábíyèsí, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ó yá bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ó yá, ó yá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, olórí ogun o, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba. Ó yá, sọ bẹ́ẹ̀ sẹ́, bàbá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o, alágbára Olódùmarè. Bàbá mi, kábíyèsí ńlá, alágbára gíga o, bàbá mi. Kábíyèsí asọ̀rọ̀mọyè Olódùmarè ńlá o. Óyá, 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 óyá. Alágbára gíga o, bàbá ńlá. Kábíyèsí.
Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mòrè Jésù, kó bá mi gbé Jésù ga. Ijó ọpẹ́ rẹ dà? Olódùmarè ńlá. Abániṣe òde ọ̀run bàbá mi. Asọ̀rọ̀máyẹ̀. Kábíyèsí bàbá mímọ́. Óyá, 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 óyá. Ẹni bá mọ̀rẹ́ Jésù, kó bá mi gbé. Óyá, óyá, óyá. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi mọ̀rẹ́ rẹ̀, mo gbé Jésù. Óyá, óyá. Ẹni bá mọ̀rẹ́ Jésù, èmi mọ̀rẹ́ rẹ̀, mo gbé Jésù. Óyá, óyá, bá ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mọ̀rẹ́ Jésù, ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi mọ̀rẹ́ Jésù, mo gbé Jésù ga. Óyá, óyá, ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣoore ńlá fún ọ. I want you to thank him. I want you to appreciate him. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ bá bẹ́ẹ̀ kò yìn ín. Bẹ́ẹ̀ kò yìn Jésù yìí. Kábíyèsí tó pọ̀ nípa dàgbà. I want you to thank the Lord. I want you to appreciate the King of Kings. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà aráyé ó mà ṣe o. Olùgbàlà aráyé ó mà ṣe o. Olùgbàlà aráyé ó mà ṣe é. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí ó ṣe o. Bẹ́ẹ̀ kò gbogbo ọkàn rẹ gbé Ọlọ́run yìí ga. Níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bẹ́ẹ̀ kò sọ fún Ọlọ́run, Olúwa dárí àṣídè mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa dáríjì. I want to ask him to forgive every sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Ìdáríjì ń bẹ lọ́wọ́ Jésù. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí kí a lè yìn ín. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Olúwa jọ̀ọ́ dáríjì mi. Ó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹlẹ́ṣẹ̀ ni mí o, mo ṣẹ̀ sí ọ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi lọ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi lọ. Ask that the word of God to enter into your life. Orúkọ Jésù dáadáa, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi lọ. That the word of God to enter into your heart. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Ọ̀rọ̀ tí ó mú ìrònúpìwàdà wá. That will bring a true repentance of heart. Èyí tí ó mú ìyípadà ọkàn wá. Mo náà ń porúkọ Jésù kí ọ̀rọ̀ rẹ̀, the word of him. Kí ọ̀rọ̀ Ọlọ́run yìí, the word of God, kó wọnú ọkàn mi wá. Ẹ porúkọ Jésù. Ask that the word of God, ọ̀rọ̀ rẹ̀, the word of him to come into your life. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé mi. Ah, máa sí tayaba. Orúkọ Jésù dáadáa. Mẹ́kótó pẹ̀rú sẹ́kẹ̀tẹ̀lẹ́bọ̀kaba. Ọ̀rọ̀ Jésù kó wọnú ayé ẹ̀. Dá olórin ẹgbẹ́ ọ̀rọ̀ rẹ̀ Ni o. Ọ̀rọ̀ rẹ ìyè ni. Jẹ́ kọ́rọ̀ rẹ kí lè máa gbénú mi, kí n lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ, bàbá mi, máa ìyè ni. Ọ̀rọ̀ rẹ, olórí ayé, ìyè ni o. Bàbá mi, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi, kí n lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ ìyè ni o. Ọ̀rọ̀ rẹ, olórí ayé, ìyè ni. Bàbá, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi, kí n lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi, kí n ó yá, ó yá, bàbá. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi, kí n lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa tú mi, kí n lè ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀rọ̀ Ọlọ́run, máa bọ̀ ní ọkàn mi lọ́wọ́lọ́wọ́. The word of God come into my life. Ìwọ ọ̀rọ̀ Jésù, máa bọ̀ ní ayé mi. Let the word of God fill my life right now. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Call the name of Jesus. That the word of him, ọ̀rọ̀ rẹ̀, kó máa bọ̀ ní ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìwọ ọ̀rọ̀ ńlá bíkádì boko ṣàkábàlú sàtì. Ẹ kó pe orúkọ Jésù mùkódì akafali kàtà. Ìwọ ọ̀rọ̀ tó lágbára, máa bọ̀ ní ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ gbénú mi. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ gbénú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the word of God to fill your heart. Ọ̀rọ̀ rẹ kó gbénú ọkàn mi. Ọ̀rọ̀ rẹ kó gbénú ọkàn mi. Ọ̀rọ̀ rẹ kó gbénú ayé mi. As the word of God. Ọ̀rọ̀ Jésù wọnú ọkàn mi wá. Ọ̀rọ̀ rẹ tú ayé mi ṣe. Ọ̀rọ̀ rẹ yí ayé mi padà. Ẹ gbàdúrà. Olúwa, fi ọ̀rọ̀ rẹ fún ayé mi lónìí. Send your word to me. Ọ̀rọ̀ rẹ kó máa bọ̀ nú ọkàn mi. Ọ̀rọ̀ rẹ kó máa bọ̀ nú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kúnnú ọkàn mi lónìí. Let your word fill my heart. Ìwọ ọ̀rọ̀ Jésù, wá kúnnú ọkàn mi yìí. Come and fill my life. Ìwọ ọ̀rọ̀ Ọlọ́run ní kábàbọ̀ sọ̀tọ̀, ẹ béèrè fún. Ask for the word of God. Ẹ béèrè fún ọ̀rọ̀ ńlá èyí tí ń tú orí ẹni ṣe. Mọ́lọ́run lanu kó gbàdúrà. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ máa bọ̀ nú ayé mi lónìí. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kúnnú ọkàn mi. Somebody open your heart to God. Kéèyàn kẹ́kọ̀ọ́ gbé ohùn rẹ̀ sókè sí Ọlọ́run. Rẹ kó gbàdúrà ní yíká bàbá sótó yakapayabo. Ẹ béèrè fún ọ̀rọ̀ rẹ̀ kó wá gbénú ọkàn yín. Ẹ béèrè fún ọ̀rọ̀ rẹ̀ kó wá gbénú ayé ọmọ yín. Ní orúkọ Jésù, ẹ béèrè fún ọ̀rọ̀ rẹ̀ kó wá gbénú ilé yín. Mokoli akasata yaba. We need it. That the word of God to come. Kó wá nú agbára ńlá. That the word of God to come. Kó wá nú ìṣẹ́gun. That the word of God to come. Kí ọ̀rọ̀ rẹ̀ kó wá pẹ̀lú agbára. Ó dán kí ayé yín kó láti yọrí o. Ẹ pe orúkọ Jésù. Ó dán kí ayé mi kó láṣeyọrí. Ó dán kí ọwọ́ rẹ̀ kó kàn mí. Ẹ béèrè fún ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ kó má bọ̀ wá. Olúwa, rán ọ̀rọ̀ rẹ̀ sí mi. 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 Ọ̀rọ̀ ìtúsílẹ̀. Onírò ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ sì mú wa lára. Send your word to me, O God. Sọ fún Ọlọ́run, Olúwa, rán ọ̀rọ̀ rẹ̀ sí mi. Ọ̀rọ̀ agbára ńlá ní orúkọ Jésù, èyí tí ó jà gbogbo ogun. Ọ̀rọ̀ agbára ńlá èyí tí ó tú ayé mi sílẹ̀. Lánàá kó gbàdúrà láàárọ̀ yìí. Olúwa, rán ọ̀rọ̀ rẹ̀ sí mi. Say the Lord Jehovah God to send his word to you. Ọ̀rọ̀ rẹ̀, Olúwa, rán sí mi. Orúkọ Jésù. Olúwa, rán ọ̀rọ̀ agbára rẹ̀ sí mi. Send your word to me, O God. Ọmọlọ́run, lánàá kó pe Jésù yìí. Olúwa, rán ọ̀rọ̀ rẹ̀ sí mi. Send your word. Rán ọ̀rọ̀ rẹ̀ sí ayé mi.
Rán ọ̀rọ̀ rẹ sí ayé ọmọ mi. Rán ọ̀rọ̀ rẹ sí iṣẹ́ mi. Ask the Lord to send his word to you. Ọ̀rọ̀ Ọlọ́run máa bọ̀ wá o. Wọ́n á gbàkóso ọkàn mi. Ọ̀rọ̀ Ọlọ́run máa bọ̀ wá o. Wọ́n á gbàkóso ayé mi. Ọ̀rọ̀ Ọlọ́run máa bọ̀ wá o. Ní orúkọ Jésù. Wọ́n á gbàkóso ayé mi. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa, rán ọ̀rọ̀ rẹ wá. Olúwa, rán ọ̀rọ̀ rẹ wá. Olúwa, rán ọ̀rọ̀ rẹ wá. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa, rán ọ̀rọ̀ agbára jáde. Olúwa, rán ọ̀rọ̀ rẹ ṣẹ́gun jáde sínú ayé mi gbogbo. Send your word, O God. Ọ̀rọ̀ ìtúsílẹ̀, rán jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo lérò pé ọkàn rẹ fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ lé ọ̀sẹ̀ yìí. As we set our mind to seek the face of God, I pray that every hindrances and obstacle shall remove out of your way. Mbẹ́ ká gbàdúrà. I know that lẹ́ni ìpàdé gbogbo ọ̀sẹ̀ yìí náà làdúrà yẹn, so mo lè má ti lọ síbi kọ́kọ́rọ́ yẹn, but gbogbo ẹ̀ náà ló jọra ló máa lọ. Tí ìbá ti sọ̀rọ̀ lórí padlock, please don't say, "Oh, wọ́n ti bẹ̀rẹ̀." Mo fẹ́, mo lè má ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo lè má ti bẹ̀rẹ̀ sí, "Okay, let's begin to pray upon it now." Ṣùgbọ́n láti inú ọ̀sẹ̀ lọ, gbogbo ẹ̀ náà ló bára jọ. Hallelujah. Bí mo ṣe bá ṣe kọ́kọ́ ń gbàdúrà yìí, as we are here this morning, mo ṣe wá, mo rí pé ẹnìkan, gbogbo tó máa ń dúró sójú ọ̀nà rẹ, ohunkóhun tó máa ń dúró sí ojú ọ̀nà, whatever that stands before you, ohun tó máa ń dúró sí ojú ọ̀nà èèyàn, tẹ́ pé bí èèyàn bá ń gbàdúrà, ó máa lọ ń dúró sójú ọ̀nà kọlọ́run kó mu kó, gbogbo ẹ̀ náà ló ń ṣẹ́pọ̀ fúnra. So don't, please, gbogbo all, everything work for good. Gbogbo ẹ̀ ń ṣẹ́pọ̀ fún rí fún àwọn tó fẹ́ Ọlọ́run. So please, ẹ wọn ìgbà tó bá bẹ̀ sí sọ̀rọ̀ kọ́kọ́rọ́ ni mo fẹ́ wá. No, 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 no. Gbogbo ẹ̀ bárajọ ni tó àtọ̀sẹ̀ yìí, gbogbo ẹ̀ ni is working together. So tí ìgbà tí sọ̀rọ̀ lọ bẹ̀ ẹjọ́ tó bá sọ̀rọ̀ ní padlock ẹ̀, mo fẹ́, no, don't miss it o, please. Bí mo ṣe ń gbàṣẹ wá sáà gbàṣẹ fẹ́ gbàdúrà, mo rí pé èèyàn kò pé o àdúrà. Mo dẹ̀ wo Bíbélì lóòótọ́, olùdènà àdúrà wà, ẹ̀mí olùdènà àdúrà, ẹ̀mí olùdènà Ọlọ́run. Mo ní Ọlọ́run fẹ́ fún yàn. God want to give to you. Ẹni tó sọ pé kó o béèrè, the one that told you to ask want to give to you, and he don't want you to suffer for you to ask. Even though you can see yourself, you can in our own life that someone say you should come and he said, "I'm going to give you, or come today," and you are there today, you, my brother, you're going to come back tomorrow. Ah, ìbẹ́ẹ̀ ni kí wálé ní now now is come back tomorrow and the same thing next day. Ẹni yóò máa serious náà, kò fẹ́ fún mi kankan. Bó ṣe rí nìyẹn. Ọlọ́run tó ní pé kó wá, the Lord that told you to come, ever ready to do great things in your life. Ó ṣetán láti ṣòro inú ayé wa gbogbo. Ẹ mo fẹ́ kó fẹ́ ẹnìkan ni mo bá wí o, ẹni tó máa ń dúró síwájú ọ̀nà àdúrà rẹ. Bí èyí náà sì fi ẹ, we look at the book of Daniel. Ó sọ bẹ́ẹ̀ pé olórí ogun Persia ó dènà àdúrà Daniel. Ẹnikẹ́ni tó máa ń dúró sójú ọ̀nà àdúrà ẹ̀, Ọlọ́run kó palẹ̀ mọ́. Àmín. Ṣàmín dáadáa. Ẹnikẹ́ni ìtí ń jà lólè èsì ayé rẹ, èsì ìbéèrè yẹn o, the one that is robbing you the answer to your request, ẹnikẹ́ni tó máa ń dúró sí ojú ọ̀nà yẹn pé gbà tó ẹ tó bá lọ ń dúró dè ọ́, ní orúkọ Jésù, mo ní kó Olúwa kó dójú tì. Àmín. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, tú ayé mi sílẹ̀. Deliver my life. Let my life begin to walk in the freedom and the liberty of you. Ẹ jẹ́ kí ayé mi yìí kó bẹ̀rẹ̀ sí ní inú òmìnira ìwọ Ọlọ́run. Ẹ porúkọ Jésù dáadáa. Call the name of Jesus. Let my life as from today, ayé mi yìí kó bẹ̀rẹ̀ sí rìn nínú òmìnira ìwọ Ọlọ́run. Ọba Ọlọ́run, sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Bàkúdà kàpàrú sàtàyàbà. Ọlọ́run lánàá kó gbàdúà. Ó yá, ó yá, ó yá. Ayé mi yìí, ní orúkọ Jésù, jẹ́ ó bẹ̀rẹ̀ sí rìn ní òmìnira ìwọ Ọlọ́run. Mọlọ́run pé Jésù kò parí abaku ṣàtẹlẹbọ. Mọlọ́run lánàá kó gbàdúrà sẹ́. Ayé mi yìí, jẹ́ kó bẹ̀rẹ̀ sí rìn nínú òmìnira ìwọ Ọlọ́run. Let my life begin to walk in the liberty of your God. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ìwọ ayé mi yìí, this my life, ìwọ ilé mi yìí, ayé mi yìí, bàbá, jẹ́ ó bẹ̀rẹ̀ sí rìn Nínú òmìnira ìwọ Ọlọ́run. Let my life begin to walk in the liberty of your word. Ayé àwọn ọmọ mi gbogbo. The life of my children. Iṣẹ́ mi yìí, ìka bàbá ó sọ̀tò yàrá. Orúkọ Jésù, ìrìn àjò mi yìí, jẹ́ kó bẹ̀rẹ̀ sí rìn nínú òmìnira. Let it begin to walk in the liberty. Màsúdà gàbàgàbà. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ayé mi yìí, ayé rẹ yìí, ní orúkọ Jésù, yóò bẹ̀rẹ̀ sí rìn ní òmìnira. Ayé mi mọ òmìnira o. Ó mà kábà kó sàtòyàbà. Ayé mi mọ òmìnira. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú. Ó yá. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. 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 Bàbá, ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ní ipò ìyà láyé, ayé rẹ kó jáde. Ní ipò ẹrú, iṣẹ́ rẹ kó kú o. Ní ipò àìtọ́jọ́ lóhun rere sẹ́. Gbogbo alágbára tí ń bẹnu ayé rẹ o. Ayé rẹ ò gbọdọ̀ jìyà mọ́ lórí ọmọ. Olùdènà tí ń dènà àdúrà kó kúrò níwájú rẹ o. Ah! Alágbára tí ń dènà àdúrà. Mo ní kọ́ Ọlọ́run kó ṣe mọ́ṣẹ́. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bàbá Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bá ìgbàrọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Èmi ò ṣẹrú mọ́ o. Èmi ò ṣẹrú mọ́ o. Bàbá mi alágbára gíga o, èmi ò ṣẹrú mọ́ o. Olódùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Àtú ayé ẹni sílẹ̀, tú ayé mi sílẹ̀, èmi ò ṣẹ́. Ó yá, sọ bẹ́ẹ̀ lórí ọmọ o, èmi ò ṣẹrú mọ́ o. Lórí aya, Olódùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Lórí iṣẹ́ rẹ, ó yá, gbàdúrà, èmi ò ṣẹrú mọ́ o. Ní gbogbo ọ̀nà rẹ, lórúkọ Jésù. Bàbá mi o, èmi ò ṣẹrú mọ́ o. Nínú ilé mi, ó yá, ó yá, ó yá, èmi ò ṣẹrú mọ́ o. Lórí iṣẹ́ rẹ ni, èmi ò ṣẹrú mọ́ o. Ó yá, sọ fún Jésù, èmi ò ṣẹrú mọ́ o. Ẹ porúkọ Jésù. Olúwa, àníṣe gún ibi ìkú ònú ayé mi. Remove this very thing in my life. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo tó ń dí ìràn, tó ń dí ìṣeré mi lọ́wọ́. What everything that is robbing me of this blessing.
Ohun tó ń dí ayọ̀ mi lọ́wọ́, Olúwa mú kó. Òun gbàdúrà, òun gbàwẹ̀, kò sí nǹkan tó ò tí ì ṣe tán. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mi gbọ́dọ̀ kú sínú ipò ẹrú láyé o. I refuse to die there. I refuse. My life refuse to remain there. Ní orúkọ Jésù, I refuse. Mo fẹ́ kó o múra ìjàkadì. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Ẹ jẹ́ kí ogun èkó dogun ìgbàgbénú ayé mi. Ẹ porúkọ Jésù. Bàkádà bàgàyàbà gàbákù tòkòtèkètèkètè bàtútẹ̀rì bàkàtàkàtàkàtà. Ó yá, gbàdúrà. Olúwa, dáwọ́ ibi ìdúró. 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 Ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. I want to come out of this battle. I want to come out of this shame. Ẹ gbọ́ ohùn mi lónìí. Ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára yìí. Èmi náà fẹ́ mọ ìmìnira. I want to come out of this failure. Ní orúkọ Jésù. Ǹdẹ́ kó gbè mí níjà. Ǹdẹ́ kó gbè mí níjà. Ǹdẹ́ kó gbè mí níjà. Ǹdẹ́ kó gba ayé ọmọ mi níjà. Ǹdẹ́ kó gbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù. Ǹdẹ́ kó bá mi wá iláwárí. Gbogbo ayé mi sẹ̀. Èyí táyé ti pa. Èyí tá ti sọ sí gbó. Ní orúkọ Jésù. Ǹdẹ́ bá ń gbé ẹ̀sọ̀ tákò lórí ọ̀rọ̀ ayé mi. Gbalagbà tó gbẹ́sẹ̀ rẹ̀ lé mi. Ní orúkọ Jésù. Gbagba adáyé ẹni dúró. Afáyé ẹni sí yẹ̀yẹ́. Ní orúkọ Jésù. Àní lanu kó pe Jésù. Olúwa, bá ogun náà wí. Ogun o, wọlẹ̀, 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 wọlẹ̀. Lóru ènìnì, lóru ènìnì. Ọ̀run kó gbé ọ níjà. Mo ní lónìí nì. Ọ̀run kó gbé ọ níjà. Mo ní lónìí nì. Ọ̀run kó gbé ayé rẹ níjà. Mo ní lónìí nì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí. Ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí. Ẹ gbà mí lọ́wọ́ òṣì. Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Ask the Lord to deliver you. Ẹ gbà mí lọ́wọ́ àmúbọ̀ yìí. Ó yá, gbàdúrà sẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ogun ìjó pòórá nú ayé mi. Ẹ kò porúkọ Jésù dáadáa. Ọlọ́run mi sẹ́, jẹ́ kí ogun yìí kó pòórá nú ayé mi. Let this battle be destroyed in my life. Ọlọ́run mi ò, my God and my Father, jẹ́ kí ogun eléyìí kó pòórá nú ayé mi. Let this battle be destroyed, to be destroyed. Let this battle be destroyed in my life. Ogun má ṣàṣeyọrí yìí, ogun má rí ìyàtọ̀ yìí, ogun má rohun rere yìí, ẹ jẹ́ kí ogun yìí kó pòórá nú ayé mi. Ẹ jẹ́ kí ogun yìí kó, let this battle be destroyed in my life. Ẹ kó porúkọ Jésù. Ìwọ ogun yìí pòórá nú ayé àwọn ọmọ mi. Ìwọ ogun yìí pòórá lórí iṣẹ́ mi. Lanu kó pe Jésù. Ìwọ ogun yìí pòórá. Ìwọ ogun àṣetì pòórá. Ìwọ ogun àmúbọ̀ yìí pòórá. Ẹ gbàdúrà. Olúwa, jẹ́ kí ogun eléyìí pòórá nú ayé mi. Let this battle be destroyed in my life. Ẹ gbà mí lọ́wọ́ ogun adójútì nìyí. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ gbà mí lọ́wọ́ ogun adójútì nìyí. Ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Màsí ketelebo kaba. Ọmọ náà lanu kó pe Jésù. Màsí ketelebo. Àní sọ fún Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ayérayé. Ayérayé. Ayérayé bàbá. Ayérayé. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé. Ayérayé. Ó yá. Ayérayé bàbá. Ayérayé. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé. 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 Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Óyá, óyá, ayérayé. Ayérayé Jésù. Ayérayé. Ayérayé bàbá. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ogun adójójú ìjà yẹ ẹni sẹ́. Ogun mọ́ ìṣẹ́ ṣe o.
Ọkàn rẹ kó balẹ̀ láyé. Ogun tó fẹ́ kó jẹ́ wọn mọ́. Ayérayé bàbá, ayérayé alágbára o, ayérayé Jésù, ayérayé óyá, ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Óyá ayérayé ọmọ Ọlọ́run, ayérayé bàbá o, ayérayé óyá, ayérayé Ọlọ́run, ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ogun èrò ẹ̀yìn, ogun márọ̀kọ, ogun márọ̀mọ́ bí, gbogbo alágbára tí ń do tí ń yí àdúrà dànù, alágbára tí ń yí ohun rere gbé. Ayérayé bàbá mi o, ayérayé, ayérayé, ayérayé alágbára o, ayérayé gbà mí lọ́wọ́. Óyá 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 óyá, ayérayé bàbá, ayérayé, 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 ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé gbà mí lọ́wọ́. Ó yá lórúkọ Jésù, ayérayé gbà mí lọ́wọ́. Ó yá orúkọ Jésù, gbogbo ogun tó fẹ́ dójú ti ayé mi. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ogun àláṣeyọrí. Ai màkàlì bá wùsàtà. Ayérayé gbà mí lọ́wọ́. Ogun èrò ẹ̀yìn. Manda. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ogun má lè sòrè láyé. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ogun tó fẹ́ jẹ́ ọ sí wòwò lórúkọ Jésù. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ai màkàrí àbàkù sàdúràbà. Alágbára o, ayérayé gbà mí lọ́wọ́. Ogun tó fẹ́ sọ mí dà láì má ṣe. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní bàbá. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé gbà mí lọ́wọ́. Ó yá sọ fún wọn sá. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní o. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ogun eléyìí. Àní mo fẹ́ kẹ́nìkan gbàdúrà dáadáa. Bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ àdúrà, ohun tí mo rí mo sọ fún ọ yẹn o. Ohun tó máa lọ ń dènà àdúrà èèyàn. That very thing that always blocking your prayer. Yes, ohun tí mo rí mo sọ fún ẹ, múra lọ́sẹ̀ kó gbàdúrà dáadáa. Gbàgbé ṣe tí ẹ ṣe fi kọ́kọ́rọ́ sẹ́gbẹ̀ẹ́ kan náà. Kọ́kọ́ bá ogun yẹn wí. Ohun tó máa lọ ń dènà àdúrà èèyàn. A sì rí inú Bíbélì náà. Bíbélì, mo sọ pé jọ́ tí mo ti rí ọ̀rọ̀ Daniel yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní many blessings tọ́lọ́ ti fún ẹlòmíì. Tọ́gbà àní, I'm telling you, tí ayé ò fẹ́ kó jọ, tí ayé ò fẹ́ kó farahàn, ọ̀pọ̀lọpọ̀ èrè tí Ọlọ́run ti yanjú, tí ayé ò fẹ́ kó manifest sí ọ. Ó bọ o lè dákẹ́ sí. Tí yẹn bá dákẹ́, ká Daniel dákẹ́ ńjọ́ yẹn, bá dúró bá ṣe lọ gbé mọ́ lọ́wọ́ nu tí ò ní gbọ́n kankan kò bá bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ó jẹ́ ní àdúrà, ó bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run pé àdísẹ́ ó ṣèlérí, ó ṣèlérí, ó ṣèlérí, you have made a promise. Ó ṣèlérí kàtúbàkú ṣàkàtàyàbà. Ó ṣèlérí màkàtó kòpẹ̀rù sótó yàbà. Ó ṣèlérí pé ìwọ tó ṣèlérí dó ti ìlérí rẹ nú ayé mi. Mẹ̀ṣíkà pálú sótó torí kelebo. Ọba tó ṣe ìlérí ńlá, ẹ pọ orúkọ Jésù. Olúwa dìde nú agbára ńlá. Ó nà kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ lórí mi. Bẹ́ẹ̀ kó pọ orúkọ Jésù mi tó wà. Lord, arise, let your word come to pass in my life.
Olúwa dìde, jẹ́ kí ọ̀rọ̀ agbára rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Gbogbo agbára dín lọ́wọ́ ajírégbé abanijẹ́. Gbogbo agbára tí ń dènà ìṣerere mọ́ mi lọ́wọ́. Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ohun tí mo sì rí, ẹni tó wọṣọ, tó ró aṣọ mára. Ẹnikẹ́ni tó bá jẹ́nu ayé ẹ lónìí tí ò wọṣọ, pé gbogbo alágbára tó dúró síbi tó ń dènà àdúrà, tó ń dènà ògo, Ọlọ́run dójú tì í. Kólúwa kó dójú tì í. Kólúwa kó dójú tì í. Ó dán kí ojú kó ti ogun ayé rẹ lónìí. Ó dán kí ojú kó ti ogun ayé rẹ lónìí. Ó dán kí ojú kó ti ogun ayé rẹ lónìí. Ó dán kí ojú kó ti ogun ayé rẹ lónìí. Ó dán kí ìjà ayé rẹ kó tán. Mashika baba babo shokoyaba. Mekeliboko shonto peru setelebokaba. Malike rebo soto telebokaba. Mashike telebo komperu soto yegabo. Ó dán kí ìyanu kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó dán kí ìyanu kó bẹ̀rẹ̀ lọ́wọ́. Ó dán kí ìyanu kó bẹ̀rẹ̀ lọ́wọ́. Mokali abaku shakayaba. Gbogbo agbára olùdènà nú ayé mi o. Gbogbo agbára olùdènà nú àdúrà mi that always block my blessing. Ohun tó máa ń dènà àdúrà mi yìí, aṣọ ni ayé ẹni, aṣọ ayé ẹni, ajá ayé ẹni ló lè ti ń dènà àdúrà. Ẹ fogun náà bú. Olúwa, mo fi bú lónìí. Mo fi wo ogun ìbú. Ìwọ ogun olùdènà. Ìwọ ogun olùdènà. Ìwọ ogun olùdènà. Ìwọ agbára olùdènà èyí tí ń ṣiṣẹ́ ìbàjẹ́ nínú ayé mi lónìí. Ìwọ agbára olùdènà èyí tí ń jíire gbé. Ìwọ agbára olùdènà èyí tó fẹ́ fi ayé mi ṣe yẹ̀yẹ́. Ẹ pe orúkọ Jésù. Gbọ́lágbá tí ń gbógun ti ayé mi. Gbọ́lágbá tí ń gbógun ti ayé ọmọ mi. Ní orúkọ Jésù. Gbàgbà alágbára tí ò fẹ́ kí ire jẹ́. Ní orúkọ Jésù, ní ọ̀nà rẹ lónìí. Olúwa bá ogun yìí wí. Ẹ mú kó wájú mi. I want to remove that one that is standing against the blessing. In Jesus' name we pray. Àyìn tá a wà lórí showers of blessing, ẹ bá mi ṣàmín. Anyone that is listening to me through the showers of blessing, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mi lórí showers of blessing, ẹ ṣàmín nítorí tiyín náà ni. It's because of you. Kí lè make sure pé everything is right. Ẹ ṣàmín. Ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing, mo rò pé ẹ ti ṣàmín. Okay, is there any movement there? Yeah, sure. Please give me that movement sometimes just to make sure, just to make sure that you are there. Kọ̀ọ̀kan ẹ̀ka máa ṣàmín so that when I see the movement, I know that you are hearing me. Ẹ porúkọ Jésù sẹ́ ẹ̀. Olúwa, mú ọwọ́ ìdíwọ́ àti ìdènà kúrò ní ìrìn àjò ayé mi sẹ́ ẹ̀. Remove that hand of hindrances. Mú ọwọ́ àti ìdíwọ́ àti ìdènà kúrò ní ayé mi. Ayé mi kó gbàgbára. Ayé mi kó gbàgbára. Ayé mi kó gbàgbára. Ayé mi kó gbàgbára. Ayé ọmọ mi kó gbàgbára. Ayé mi kó gbàgbára. Ìpín mi kó gbàgbára. Ayé mi kó, ó yá, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Màkẹ́lì bá kú ṣekelebo. Ayé mi kó gbàgbára. Ayé mi gbà á. Agbára Olódùmarè ni. Ìpín mi gbà á. Borúkọ Jésù, kí ayé rẹ kó gbàgbára lọ́wọ́ báyìí. Ayé rẹ kó gbàgbára. Mo kálíbáká ṣakóbákábá. Mọ́nà lánàá kó gbàdúrà. Ayé mi gbàgbà. Ìpín mi gbàgbára. Olúwa, gbàgbára lónìí, gbàgbára ìṣerere. Gbogbo alágbára tí ń dènà mi, Olúwa, fún mi lágbára láti borí ẹ̀. Má jọ̀ rí mi dè mọ́lẹ̀ mọ́. Orúkọ Jésù, má jọ̀ yí ẹbọ àdúrà mi dànù mọ́. O gbúdọ̀ gbàgbànú àdúrà o ti ń gbà látijọ́ yìí. Ẹnikẹ́ni tó máa yọjú sọ̀rọ̀ àdúrà rẹ, ẹnikẹ́ni tó máa yọjú sí ọ̀rọ̀ àdúrà ẹ, mòkóbe ó ṣàkàyàbà. Ẹnikẹ́ni, Olúwa bá mi ṣe lọ́ṣẹ́ lónìí. Olúwa bá ń bá gbára rẹ̀ wí lórí ayé mi. Olúwa bá ń bá gbára rẹ̀ wí lórí ayé mi. Orúkọ Jésù, Olúwa bá gbára rẹ̀ wí ní ilé mi. Olúwa bá agbára rẹ̀ wí. Ó yá, gbàdúrà. Olúwa bá agbára rẹ̀ wí ní orúkọ Jésù.
Olúwa bá ipá rẹ̀ wí. Gbogbo ipá ẹni òkùnkùn, gbogbo ipá ẹni òkùnkùn ní orúkọ Jésù. Gbogbo ipá ẹni òkùnkùn ní orúkọ Jésù. Gbogbo ipá ẹni òkùnkùn nínú ayé mi lónìí. Gbogbo ipá ẹni òkùnkùn ní ìrìn àjò ayé mi. Gbogbo ipá ẹni òkùnkùn nínú ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù. Olúwa bá wí, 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 Olúwa bá wí. Gbogbo ipá ẹni òkùnkùn ní ìrìn àjò ayé rẹ lónìí. Gbogbo ipá ẹni òkùnkùn ní ayé ọmọ rẹ lónìí. Ẹ pé Jésù. Olúwa bá wí. Gbogbo ipá ẹni òkùnkùn nínú ayé rẹ lónìí. Àní gbàdúrà. Sọ fún Jésù. Gbogbo ipá ẹni òkùnkùn nínú ayé mi. Gbogbo ipá ẹni òkùnkùn nínú ayé àwọn ọmọ mi. Gbogbo ipá ẹni òkùnkùn ní ìrìn àjò mi sẹ́. Ní orúkọ Jésù. Olúwa bá wí. Olúwa bá wí. Lórúkọ Jésù. Olúwa bá wí. Olúwa bá wí. Orúkọ Jésù. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. Orúkọ Jésù. Gbogbo ipá ẹni òkùnkùn nínú ayé mi lónìí. Olúwa bá wí. Àní gbàdúrà. Olúwa bá wí. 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 Ní orúkọ Jésù. Ó yá gbàdúrà. Ní orúkọ Jésù. Bá wí lónìí. Ó yá bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. Gbogbo ipá ẹni òkùnkùn lórúkọ Jésù. Olúwa bá wí. Olúwa bá wí. Gbogbo ipá ẹni òkùnkùn nínú ilé mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá gbàdúrà. Ó yá bá sí kẹtẹlẹbó kápáyàbá. Ó yá porúkọ Jésù. Olúwa bá wí. Olúwa bá wí. Gbogbo ipá ẹni òkùnkùn. Olúwa bá wí nínú ayé mi lónìí. Màsí kẹtẹlẹbó. Àní gbàdúrà ní orúkọ Jésù. N fẹ́ kó porúkọ Jésù dáadáa. Olúwa bá wí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ipá ẹni òkùnkùn nínú ayé mi. Olúwa bá wí. Àmọ́ ńlá ni kò gbàdúrà. Olúwa bá gbogbo ipá ẹni òkùnkùn wí ní orúkọ Jésù. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. N fẹ́ kó porúkọ Jésù kọ́lọ́run kó bá wí. Lọ́wọ́ agbára rẹ sínú ayé mi. Gbára rẹ sínú ayé mi. Gbára rẹ sínú ayé mi. Bàbá jẹ́ kéènìyàn kó mọ̀ bó ṣe mí lóore. Lọ́wọ́ agbára rẹ sínú ayé mi. Lọ́wọ́ agbára rẹ sínú iṣẹ́ mi. Lọ́wọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá jẹ́ kéènìyàn kó mọ̀ bó ṣe mí lóore. Bàbá mi alágbára. Bàbá lọ́wọ́ agbára rẹ sínú iṣẹ́ mi. Agbára rẹ sínú ilé mi. Agbára rẹ sínú ilé mi. Bàbá jẹ́ kéènìyàn kó mọ̀ bó ṣe mí lóore. Lọ́wọ́ agbára rẹ sínú ilé mi. Agbára rẹ sínú ilé mi. Lọ́wọ́ agbára rẹ sínú iṣẹ́ mi. Bàbá jẹ́ kéènìyàn kó mọ̀ bó ṣe mí lóore. Ẹ porúkọ Jésù. Olúwa dé fún àṣeyọrí ayé mi lónìí. Arise for the success of my life. Ẹ jẹ́ alágbára tí ń dènà ìṣerere mọ́ mi lọ́wọ́. Alágbára tí ń dènà ìṣerere mọ́ ayé mi lọ́wọ́. Mèkóbèkó ṣàkútà kàlàbàkàsàgàbà. Alágbára tí ń dènà ògo mọ́ mi lọ́wọ́. Olúwa dójú tì lónìí. The one that is blocking away the blessing. Alágbára tí ń dènà ìṣerere mọ́ ní ayé mi lọ́wọ́. That strong man that is always blocking the blessing. Olúwa bá mi ṣe mọ́ṣẹ́. Ẹ jẹ́ kí àdúrà mi gbà. Ẹ pọ orúkọ Jésù. Màkàrí abakọ faru sàlàbàtà. Sọ fún Jésù sẹ́. Alágbára tí ń dènà ìṣeré mọ́ mi lọ́wọ́. Alágbára tí ń dènà ògo mọ́ ayé mi lọ́wọ́. That is robbing me of God's blessing. Ní orúkọ Jésù. Alágbára tí ń dènà ògo mọ́ ayé mi lọ́wọ́. Olúwa dójú tì. Olúwa dójú tì. Olúwa dójú tì. Olúwa dójú tì.
Olúwa dójú tì, Olúwa dójú tì, Olúwa dójú tì. Àní pé orúkọ Jésù. Alágbára tí ń dènà òṣèré máa lọ́wọ́, ní orúkọ Jésù, ẹni tó pọ̀ ní pàtàgbà, ẹ dójú tì alágbára yìí o, èyí tí ń bẹnu ayé mi. Ẹ dójú tì alágbára yìí o, èyí tí ń bẹnu ayé àwọn ọmọ mi. Ẹ dójú tì alágbára yìí o, èyí tí ń bẹ ní ìrìnàjò mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Alágbára tí ń bẹnu ìran tí ò fẹ́ kẹ́nìkan ní gbérí nínú ibẹ̀, the strong man in your family. Alágbára tí ń bẹ nílé ọkọ mi, èyí tí ò fẹ́ kí ọkàn mi balẹ̀ láyé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Alágbára tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, èyí tó fẹ́ máa fi ayé mi ṣẹrú lọ ni, that just want to enslave your life. Alágbára tí ò fẹ́ kí n ní ayọ̀ ohun rere, that don't want you to have that joy of the great things in life. Alágbára tí ń pọ́n mi lójú o, ẹni máa Ísírẹ́lì, ẹ bá ń dójú ti alágbára tí ń bẹnu ayé mi. Alágbára, bá mi dójú ti alágbára, bàbá, bá mi dójú ti alágbára tí ń bẹnu ayé mi. Ẹ pọ orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtẹ agbára, Olúwa, bá mi dójú ti alágbára tí ń bẹnu ayé mi. Olúwa, bá mi dójú ti alágbára tí ń bẹnu ìrìn àjò mi. Olúwa, bá mi dójú ti alágbára tí ń bẹnu ayé àwọn ọmọ mi. Ẹ pọ orúkọ Jésù. Alágbára tí ń dènà àdúà, alágbára tí ń dènà àdúà òun rere, ní orúkọ Jésù, Olúwa, dójú ti alágbára náà. Ẹ gbàdúà. Dójú ti alágbára tí ń bẹnu ayé mi. Olúwa, dójú ti alágbára tí ń bẹnu ayé mi. Olúwa, dójú ti alágbára tí ń bẹnu ayé mi. Olúwa, dójú ti alágbára tí ń bẹnu ayé mi. Olúwa, dójú ti alágbára tí ń bẹnu iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Alágbára tí ń jà ọ́ lólè, Olúwa, bá mi dójú tì í. Olúwa, dójú ti alágbára yẹn. Alágbára tí ń pọ́n mi lójú, ní orúkọ Jésù, that is tormenting your life, that is suffering your life, ní orúkọ Jésù. Alágbára tí ń fìyà jẹ mí, Olúwa, dójú tì í. Ẹ gbàdúà. Dójú tì alágbára náà, dójú tì ipá òkùnkùn, dójú tì ète òkùnkùn, ní orúkọ Jésù. Olúwa, dójú tì alágbára náà. Alágbára tó dójú ìṣeré mi, alágbára tí ò fẹ́ kí n ga, ní orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kó oore kó tẹ̀ mí lọ́wọ́. Somebody open your mouth to pray. Èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa, dójú tì alágbára náà. Ẹ dójú tì alágbára tí ń bẹnu ayé àwọn ọmọ mi. Ẹ dójú tì alágbára tí ń bẹ ìrìn àjò mi. Àní sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, dójú tì alágbára náà. Ẹ dójú tì í. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà, padlock yẹn ti bẹ̀rẹ̀ lónìí, ṣùgbọ́n tí àdírẹ́sì ẹ̀ yóò mí pé ẹ pásítọ̀ ò tí ì sọ̀rọ̀ lórí padlock yẹn. Yẹn ni mo fẹ́ ká payẹ́tì. Hallelujah. Àdúrà ti bẹ̀rẹ̀ lọ́tọ̀ọ̀sẹ̀ yìí lọ. My heart that gbogbo ohun tí ọ̀tá ti dènú ayé yín, kí Ọlọ́run kó tú. So máa sọ pé ẹni tó bá bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn ni ìkíni, mo ní kẹ́ ẹ kọ nǹkan lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí kọ́lẹ̀. So I'm giving us this chance before we go into the prayer, and now begin to tell your family now. Hallelujah. Ọ̀sẹ̀ yìí náà ni we are ó ti bẹ̀rẹ̀ látòní, but when we go into fullness of that details of work, so time a bẹ̀rẹ̀ sí lọ, but ó ti bẹ̀rẹ̀ látòní yìí lọ. Ẹ wò, praise the Lord. So mo fẹ́ kó kọ́kọ́ roko, kó ṣe gbogbo igbó tí ayé fi dí ayé rẹ, kó wá gbìn, kó wá jáde. Don't wait till that and now, if you possible, get your lock. I'm standing in the gap for you, but mi mọ tẹ́ ẹ fẹ́ tú. Ìwọ ló máa mọ táyé ti lock inú ayé rẹ tó fẹ́ tú, tó wá possible kó wọn náà kó lock, kó unlock ẹ̀. Hallelujah. That you yourself to unlock it for your life. So I don't know it. Ẹ̀yin lẹ mọ̀. That's why I say it's possible, but I'm standing in the gap. I say fasting, and I will begin to tell us the day that we fast. It's okay if you fast tomorrow. There's nothing bad. Today is okay. There's not the fasting. Yeah, bá bèrè àwẹ̀ lọ́mí mi ní sẹ́ kó má gbàwẹ̀. Ẹ gbàwẹ̀, má gbà. Ṣé kí n gbàwẹ̀? Why not? Ẹ gbàwẹ̀. Praise the Lord. When I say you fast, you fast. Yes. But I will begin to declare to us. And ó ti bẹ̀rẹ̀ lénìí throughout ọ̀sẹ̀ yìí ni. Ṣùgbọ́n mi tí ì fẹ́, mo fẹ́ ká kọ́kọ́ ṣán oko. Àgà ohun tí mo rí bá ṣe wọnú àdúrà yìí, mo fẹ́ ká kọ́ fi bú. Ohun tí mo rí ní bó ṣe wọnú àdúrà, ẹni tó máa lọ ń dúró de ọ̀nà àdúrà bẹ́ẹ̀ pé èèyàn fẹ́, ẹni tó máa lọ ń dúró de àdúrà èèyàn, kò kọ̀ kó gbàdúrà, kò kọ̀ kó má gbàwẹ̀. Ẹni tó máa lọ ń aṣàdúrà jẹ, Gbogbo ẹ̀mí yẹn, k'Olúwa kó bá wínú ayé yín lónìí. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run náà sì fi múlẹ̀ lóòótọ́. Daniel ó gbàwẹ̀, Daniel ó gbàwẹ̀, ó gbàwẹ̀, ó gbàdúrà, ṣùgbọ́n Sátánì ò fẹ́ kó résì. Gbogbo agbára tó máa lọ ń dún sọ́nà àdúrà rẹ, tó fẹ́ sọ Ọlọ́run dèké, that want to make God a liar in your life, gbogbo alágbára tó fẹ́ sọ Ọlọ́run di èké ní ìrìn àjò ayé rẹ lónìí, ní orúkọ Jésù, k'Olúwa kó bá wọn wí. Àmín. Gbogbo alágbára ní kabayò tó fẹ́ dojú àdúrà tì ọ́ pé ẹ fi lè ṣe ọ̀nà àdúrà lọ kó fẹ́ gbà mí ní kó má gbà á, ṣùgbọ́n bó ṣe ń gbà, mo máa yí dànù ní. Ẹnikẹ́ni náà tí ń dó wà ní ayé ẹ lónìí, ní orúkọ Jésù, k'Olúwa kó tẹrí rẹ̀ bá. Àmín. K'Olúwa kó dójú tì. Àmín. Ẹnikẹ́ni tó bá ń bẹnu lé bàbá ẹ, tí ń bẹnu lé ìyá, èyí tó yí ọ ká, èyí tó yí ọ ká, ẹ̀jẹ̀ rẹ ní wúkàbàkú ṣàkúlàkàtà bẹ̀rù sọtọ́lì kẹlẹ̀bùkúpọ̀ màkàlì àbáwọ̀ sàdà dà tó máa lọ ń dènà àdúrà, tó máa ń yí àdúrà nù, dà tó máa yí dànù mọ́ ọ lọ́wọ́. O ti béèrè, Ọlọ́run tí ń gbé èsì bọ̀, tí ò fẹ́ kí èsì dé bẹ́ẹ̀, tí ò fẹ́ kó gba èsì ohun tó o béèrè fún, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dójú tì. Àmín. Sàmì dáadáa, ẹ pọ orúkọ Jésù. Olúwa, bá mi ṣe náà lọ́ṣẹ́ lónìí. Èmi mọ́ṣẹ́ tó ṣe tí Ọlọ́run máa ṣe. Olúwa, jẹ́ kí ó fara gbọgbà, jẹ́ kó fi ara gbọgbẹ́. Ẹ pọ orúkọ ẹnikẹ́ni náà, jẹ́ kó fi ara gba ẹgba ìwọ Ọlọ́run, jẹ́ ó fi ara gba ọgbẹ́ ìwọ Ọlọ́run. Èmi mọ́ lè tí ó ṣá, eléyìí tó bá wù kó ṣá. Ẹ pọ orúkọ Jésù. Ẹnikẹ́ni kóbì kú sàtà, má ro ẹnikẹ́kẹ́ni lọ́kọ̀ yẹn tó bá ń gbàdúrà àdúrà bẹ́ẹ̀ yẹn. Má fẹ́ ẹnìkan, má, don't picture nobody, má don't picture no one. Má sì ro ẹnikẹ́ni. Even though tó ti sọ, gbàgbé ẹni yẹn. Even though you have been told gba ẹnìkan báyìí ló wà ń di ọ̀rọ̀ yín, ẹnìkan bá àǹtí mi ní, my brother mi ló ń ṣe mí. Don't think about that person when you are praying such. Just pray a spiritual fight, which is normally you are just praying generally in your heart. Ọlọ́run ló máa mọ ibi tó máa nà ọ̀pá yẹn sí. Ẹnikẹ́ni tó dó síwájú ọ̀nà ayé mi sẹ́, Olúwa, jẹ́ kó fi ara gba ẹgba, yóò fi ara gba ọgbẹ́ ní òru. Ẹnikẹ́ni tó bá jẹ́ tó dúró sí ọ̀nà tí ò fẹ́ kí ohun rere jẹ́ fún mi, èyí tó máa ń dènà àdúrà mi sẹ́, ẹnikẹ́ni tí ò fẹ́ kí àdúrà mi gbà, ó máa ṣí kábàbàbà soto ní kaba máa sún tó ní kelebo kápẹ́yàbá máa ṣí tó ní kelebo máa kételebo kó parabakaba. Jẹ́ kádùrà mi gbà, Olúwa, jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Ó yá, ó yá, ó jẹ́ kádùrà mi gbà, Olúwa, jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Ọlọ́run kó dá ọ lóhùn. Ohun rẹ̀ kó ṣẹlẹ̀ nínú ayé yín gbogbo. Agbára jíǹde kó gbé ọ dìde. Ojú ò gbúdọ̀ tì í, tọmọtọmọ ni mo wí. Bàbá, jẹ́ kádùrà mi gbà, Olúwa, jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Óyá, óyá, ó jẹ́ kádùrà mi gbà, Olúwa. Bàbá, jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrà mi gbà, Olúwa, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádùrà mi gbà, Olúwa, má jẹ́ kí Èṣù dá mi lóró. Bàbá, jẹ́ kádùrà mi gbà, Olúwa, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́ o. Jẹ́ kádùrà mi gbà, Olúwa.
Jésù fìyà jẹ mí, jẹ́ kádúrà mi gbà, Olúwa. Orúkọ tí mò ń gbọ́ yìí, mi ì tí ì rí orúkọ náà. Mo lẹ́yìn ìgbà tí mo gbọ́, mò ń wá. Lẹ́yìn ìgbà tí mo gbọ́ orúkọ yìí, mo wá ń wá nú, mò ń wá nú èrò, mò ń wá ní orí list yẹn, ṣùgbọ́n mi ì tí ì rí. Hallelujah, Grace. Hallelujah, mò ń wá ọ. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Àmín. Ẹ bá mi ṣàmì dáadáa. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Àmín. Kí Olúwa kó kó ọ yọ. Àmín. Ẹ ṣàmì dáadáa, ẹ bá ń ṣàmì dáadáa. Mo ní kí Olúwa kó gbà ọ́. Àmín. The Lord deliver your life. The Lord deliver your life. Kọ́lọ́run kó tú ọ sílẹ̀. Àmín. Gbogbo ọkàn wúwo, heavy heart today, gbogbo tí ọkàn ti wúwo, ní orúkọ Jésù, gbogbo tó mú ọkàn wúwo, that makes your heart to be heavy, ọ̀run kó mú kúrò. Àmín. Ẹ bá mi ṣàmì dáadáa. Gbogbo tó mú ọkàn wúwo, lórúkọ Jésù, Olúwa mú kúrò. Àmín. Ẹ rà àánú gbà. Àmín. Ẹ rí ìrànlọ́wọ́ gbà. Àmín. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo èèyàn tí ń gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run níbi àdúrà yìí, Olúwa, lànà ńlá kọ ayé mi sẹ́ níbi kò ń ṣe bí oògùn, kò ń ṣe bí gbẹ̀túgbẹ̀tú. Ọlọ́run, níbi àdúrà yìí, bíbá ẹni tó dá ọ sọ̀rọ̀, Olúwa, ṣe tèmi fún mi. Níbo làdúrà tó fẹ́ gbà fún onígbàgbọ́ lónígbàgbọ́ òun náà lọ́dọ̀ Ọlọ́run tí àdé ò bá, if you can't get it in the presence of God, I don't know where I can get it anymore. Tólú ò bàbá mi ṣe, ta ló wá fẹ́ ṣe fún mi? Tí n bá béèrè lọ́wọ́ ìwọ Ọlọ́run pé fún mi ní kinní tó sì mọ̀ pé there is one thing that is needed in your life. There is many things that is needed that you know you can't you need it. Ọ̀run gan mà pé o need ẹ̀. Gbogbo agbára tó wá ń fìyà ẹ̀ jẹ mí, what everything that is needed in my life and the enemy is tormenting me, gbogbo agbára tó ń fìyà ohun tó need jẹ, tó fi ń jẹ mí. Ó yẹ kó rọ́mọ tiẹ̀ bí láyọ̀, kí wọ́n náà bímọ, ṣùgbọ́n ayé ò fẹ́ kó rí bí. Ó yẹ kó rọ́wọ́ yọ. Owó lèèyàn fi ń lò gbà, owó lèèyàn fi ń lò gbà, ayé ò fẹ́ kó ní. Iṣẹ́ lèèyàn fi ń lówó, ayé ò fẹ́ kó ríṣẹ́ ṣe. Business láti ga ni, ayé ò fẹ́ kó ga. Gbogbo alágbára tí ń fìyà ohun rere jẹ mí, yíkàbàgù ṣàtóyàbà, whatever that is needed in my life, ohun tó necessary nínú ayé mi o, tí ayé ò gbà, ọ̀run Mikaeli power spider, Olúwa dáwọ́ ogun náà dúró. Olúwa dáwọ́ ogun náà dúró. Olúwa dáwọ́ ogun náà dúró. Ọmọlá ńlá ni kò gbàdúrà. Olúwa dáwọ́ ogun náà dúró. Olúwa mú agbára náà kúrò ní ìrìn àjò mi. Destroy such power in my life. Olúwa mú agbára náà kúrò ní ọ̀nà mi. Gbogbo tó ń dí mi lọ́wọ́, ohun tó ní ìdínú ayé mi tí ayé fi ń pa mi lójú, àdàdúrà dànù, tí ń dàdúrà mi dànù, that is throwing away my prayer, aládùá àdàdúrà dànù, tí ń dàdúrà mi dànù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo orúkọ Jésù, Olúwa bá ogun náà wí. Olúwa bá ogun náà wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Mo ké pe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, ó yá, ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ó yá, mo ké pe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ajírègbè tí ń bẹnu ayé rẹ o, Ọlọ́run kó mú so. Gbogbo agbára tí ń darí irú, tí ń bàrè jẹ́, ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Ológun ayé, mo ké pe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá, óyá, ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Màmá gbàdúrà. Ewúrẹ́ ayé má jẹ mí ní ire o. Bàbá, mo ké pe Jésù, bàbá.
Sọ̀rọ̀ mi dayọ̀. Alágbára o, ó jà fún ọ o. Abániṣe kó gbèjà ayé rẹ mú wí o. Alágbára tó fẹ́ da ohun rere nù mọ́ ọ lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì ọ́ lórí ọmọ rẹ ni. Ewúrẹ́ ayé, má jẹ́ mí ní ire o, bàbá mi o. Ewúrẹ́ ayé, má jẹ́ mí ní ire sẹ́ o. Mo ké pe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá óyá, ewúrẹ́ ayé, má jẹ́ mí ní ire o, bàbá. Ewúrẹ́ ayé, má jẹ́ mí ní ire o. Óyá, mo ké pe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Alágbára kó sọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ lórí ọmọ o, lórí iṣẹ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ nínú ọdún yìí. Óyá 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 yá yá káì màkáyà. Óyá óyá o, lórí ọmọṣẹ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Mo fẹ́ ayọ̀ lórí ohun gbogbo, Olódùmarè. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, sọ fún Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Káyé lè mọ̀ pé wọ́n lọ́lọ́run wá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Kí ṣe ó bẹ̀rẹ̀ nú ayé àwọn èèyàn. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, kójú kó ti alágbára ayé rẹ ni. Bàbá màkàí màsáìdà, ẹni ìkà tó rú aṣọ mọ́ yà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Alágbára ti lọ́dì nínú ayé rẹ o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ọlọ́run lójú ti gbogbo wọn pátápátá. Bàbá sọ̀rọ̀ ìmàkàtàtàtàtàtà, alágbára gíga o. Bàbá sọ̀rọ̀, ewúrẹ́ tí ń jírí ayé rẹ kó wọlé lọ́wọ́. Bàbá sọ̀rọ̀, alágbára tí ń dójú ti ayé rẹ kọ́ Ọlọ́run kó dúdú tì. Bàbá sọ̀rọ̀ mi dá. Ó yá yá, mo ké pe Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ orúkọ Jésù. Sọ fún Ọlọ́run ní ìrọ̀rùn ohun tí mo wá, ẹ̀yin ọ̀run, ẹ gbélé mi lọ́wọ́ báyìí ní àárọ̀ yìí. Ní ìrọ̀rùn òwúrọ̀, ó ti làágùn tó, o ti sáré ká tó, ìrọ̀rùn kó wá bá dé fún ayé rẹ lónìí. Àkókò kan láti wà ní someone's life that you must enter the time of your rest. Tó yẹ kó wá fẹ̀yìntì kí ọkàn balẹ̀. Kò yẹ pé arúgbó ọjọ́ òsì ń ké lórí nǹkan. Ó yẹ kó wá máa wo rere ni. Ẹ pọ̀ ní ìrọ̀rùn, Olúwa gbé ohun lè lé mi lọ́wọ́. Mo wá wá sọ́dọ̀ ẹni bàbá. Ẹ jẹ́ n rí ń bẹ̀. Ẹ jẹ́ n rí gbà ń bẹ̀. Mo tọ̀ wá fún ni. Ẹ jẹ́ ó bọ́ sí fún mi. Ẹ jẹ́ fèrè mi fún mi. Ẹ fi ayọ̀ mi fún mi. Ní orúkọ Jésù. Ẹ fèrè mi fún mi. Ẹ fi ayọ̀ mi fún mi. Ní orúkọ Jésù. Ẹ fi ayé mi fún mi. Ẹ fi ayọ̀ mi fún mi. Orúkọ Jésù dáadáa. Ẹ fi ire mi fún mi. Ẹ fi ayọ̀ mi fún mi. Mo fẹ́ ní ayọ̀ lẹ́nu iṣẹ́. Mo fẹ́ ní ayọ̀ ní orílẹ̀-èdè yìí. I want to have that joy in this country. I want to move forward. Mo fẹ́ kó dára fún mi tọmọtọmọ ni o. Mo fẹ́ ṣe àṣeyọrí. Fẹ́ kí ọkàn mi náà balẹ̀. Olúwa gbẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Olúwa gbà fún mi. Olúwa gbà fún mi. Olúwa gbà fún mi. Olúwa gbèjà mi lórí ẹ̀. Olúwa dá mi lóhùn lórí ẹ̀. Dá àwọn èèyàn yìí lóhùn. Bàbá, dá àwọn èèyàn yìí lóhùn. Father, answer them. Kólúwa kó dá yín lóhùn. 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 Gbogbo yín pátá. Kọ́lọ́run kó dá yín lóhùn. Let God of heaven answer you and grant you the desires of your heart. Kólúwa kó gbọ́ yín. Kó ṣílẹ̀kùn fún yín. Kólúwa kó gbọ́ yín. Gbogbo aṣọ ìyà kó fàyà. Gbogbo aṣọ ẹ̀gàn kó fàyà. Gbogbo aṣọ ẹkún kó wọgbó ní orúkọ Jésù. Kólúwa kó bọ́. Bẹ́ẹ̀ ṣe jí làárọ̀ yìí, ẹ jí sọ́wọ́ ìyanu, ẹ jí sọ́wọ́ àṣeyọrí, ẹ jí sọ́wọ́ ògo. Ojú òní tì yín nínú àdúrà tá a gbà lọ́sẹ̀ yìí. Olúwa kó dá yín lóhùn. Kólúwa kó gbọ́. Gbogbo ẹni tó bá lọ ń dẹbọ rú, tí ń dẹbọ àdúrà nù ní orúkọ Jésù, alágbára náà, Olúwa ṣe mọ́ṣẹ́. Bá mi ṣe mọ́ṣẹ́. Ẹnikẹ́ni tó bá jẹ́ nínú ayé àwọn èèyàn yìí tó máa bá ń dà àdúrà àwọn tó máa ń dànù ní orúkọ Jésù, tí ò fẹ́ kó rí, Sátánì, Olúwa bá ọ wí. Mikaba kasaida, olórí ogun pàṣẹ yẹn, Olúwa bá wí. Olórí ogun ayé àwọn èèyàn yìí, níbikíbi tó wá fa pamọ́ sí, èyí tí máa ń jí àdúrà gbé, èyí tí máa ń sọ àdúrà dànù mọ́ wọn lọ́wọ́, èyí tí ò fẹ́ kán rè sí ìkàbàgàbà, gbogbo agbára tó fẹ́ sọ ọ́ dèké nú ayé wọn lónìí, Olúwa dójú tì. Olúwa ran ayé àwọn èèyàn lọ́wọ́.
Olúwa gbé ọ dìde. Ẹ lọ sí rere, ẹ lọ ríre gbà ní orúkọ Jésù. Bá a ṣí ọkàn wa fẹ́ ké pé Ọlọ́run, k'Olúwa kó dáhùn. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Ègún àtèpè kó parẹ́, ègún àtèpè kó wọlẹ̀, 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 ègún àtèpè kó parẹ́, ègún àtèpè kó wọlẹ̀ ní orúkọ Jésù, kó parẹ́. Ègún àtèpè kó wọlẹ̀, ègún àtèpè kó parẹ́, ègún àtèpè kó wọlẹ̀ ní orúkọ Jésù. Ègún àtèpè kó parẹ́. K'Olúwa kó báwí, k'Olúwa kó báwí, k'Olúwa kó báwí. Ayé yín kó látúnṣe, iṣẹ́ yín kó látúnṣe ní orúkọ Jésù. Ọ̀nà yín kó látúnṣe, kò ní dàrú, ò ní bakú bẹ́ẹ̀. Mo orúkọ Jésù, mo ní kó látúnṣe ní orúkọ Jésù. Mo ní kó ní àtúnṣe, ò ní bakú bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Mo ní kó látúnṣe, ò ní bakú bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Mo ní kó ní àtúnṣe ní orúkọ Jésù. Mo ní kó ní àtúnṣe, àní bakú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Àmì ìtumọ̀ ilé ìtọ́lọ́run tó fẹ́ gbé fún mi yìí o. Hallelujah. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Kò pọ̀ jù tí n bá gbàdúrà sómi kẹ́ ẹ lò lọ́jọ́ kan, kò pọ̀ jù àbí? Kẹ́ ẹ lò lọ́jọ́ yẹn, ọjọ́ yẹn gangan, ọjọ́ yẹn, ọjọ́ yẹn gangan, kò pọ̀ jù àbí? Ọjọ́ yẹn gangan, ọjọ́ yẹn gangan, omi ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, kò pọ̀ jù. Hallelujah. Kó dà sórí ẹ̀ gan, kó dà sí, kò pọ̀ jù àbí? Omi ọjọ́ yẹn, omi àdúrà ọjọ́ yẹn, kò dẹ̀ lọ lò ó. Omi àdúrà yẹn ọjọ́ yẹn, kó lọ lò ó, kò pọ̀ jù. Ṣé ó pọ̀ jù gbogbo yẹn? Tó bá ti pọ̀ jù, èmi omi ọjọ́ yẹn gan, bá ṣe gbàdúrà yẹn, kò dẹ̀ lọ lò ó. Ọjọ́ yẹn that we pray upon that water, má jẹ́ ó dọ̀la, you use it. Hallelujah. Ẹ dá mi lóhùn, tó bá pọ̀ jù, ká sọ fọ́lọ́run pọ̀ pọ̀ jù, kò ní bínú ṣe kó. Hallelujah, praise the Lord. Omi ọjọ́ yẹn kò dẹ̀ lò lọ́jọ́ yẹn. You use that very, kò gbọdọ̀ má lo ọjọ́ kan, omi ọjọ́ yẹn lò, omi ọjọ́ o láti lò ó, má jẹ́ ó dọ̀la, o láti lò ó. Kò ní pé ọjọ́ 3 kan gbàdúrà kan sí, wọ́n parí àdúrà, kó sáré lọ lò ó ní. Kò pọ̀ jù àbí? Òun náà mo tún gbọ́, mo ṣe ń gbà, ṣe ń gbàdúrà, mo ṣe tún gbọ́ ilé báyìí ní sáà. Omi ọjọ́ kan kò lò, kò lò, ìdí ajá lórúkọ Jésù. Ẹ jẹ́ kí wọ́n á gbàdúrà sá alákọ̀ọ́kọ́ lèmi, èmi náà gan mi lómi gan mi lómi ń bí. Ok, ẹ máa gbà ṣùgbọ́n later. Èmi ọ̀gá mi lómi lẹ́gbẹ̀ẹ́. Ẹ lórúkọ Jésù, mo gbàdúrà, mo yomi sí mọ́. Ìwọ Ọlọ́run tó fẹ́ fomi ṣe, fi ṣe o. Ọwọ́ àìsàn tó fẹ́ fi parẹ́, fi parẹ́ o. Ọwọ́ ikú tó fẹ́ fi mú kúrò, fi mú kúrò. Ọwọ́ àṣẹ tó fẹ́ fi mú kúrò, kó mú kúrò. Ìwọ omi, mo yà sí mọ́, Olúwa yà sí mọ́. Agbá Ọlọ́run lórúkọ Jésù kó wọnú omi lọ. Gbogbo àwọn èèyàn yìí kàbá kàsádà kò ṣéde ìbùkún pẹ̀rù sàtẹ́lìyàdà. Omi lórúkọ Jésù kó mú ìwòsàn wá wò. Agbára jíǹde kó wọnú omi lọ. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ìwọ tó lómi lọ́wọ́, má wọrí mi, ọ̀gá mi lómi lọ́wọ́, I don't know. Mo ṣe ń gbàdúrà yìí, mo bá ṣe wà ń bí, mo ṣe ń gbọ́ omi yẹn kó lò lọ́jọ́ kan. Ó lè ṣe ní gbogbo àdúrà yìí, ẹnìkankan ló wà fún. Èmi ò wá mẹ́ni tó jẹ́, èmi ò mẹ́ni tó jẹ́. Sọ wọ́n pé ẹnìkankan àdúrà ẹni tó lọ́run, mo mọ̀ pé ẹnìkan lọ́lọ́run fẹ́ ṣe kọ́kọ́rọ́ ayé ẹ̀. I don't know. Ẹ mọ̀ pé ẹnìkankan ní kíní wà fún. Ẹni tí Ọlọ́run fẹ́ ṣe kọ́kọ́rọ́ ayé tiẹ̀, ẹni tí Ọlọ́run fẹ́ wo ègún àti pè lórí ẹ̀ kúrò, olómọ̀. Hallelujah. Títí mi kí mi yá àti gbọ́ kí n sọ. That's it. Praise the Lord. So lágbá Ọlọ́run, a ti bẹ̀rẹ̀ àdúrà báyìí. So àdúrà yẹn ti bẹ̀rẹ̀. So lágbá Ọlọ́run ti fún mi lórí ọ̀fẹ́. I have the padlock with me.
And if you have your own, get your own too. I want you to have your own. Mo fẹ́ kẹ́ ẹ ní títí yín. Ìgbọ́ I'm standing, ohun tó bá mi dé kémi fi ní tèmi pé I'm standing. Èmi náà fẹ́ kọ́ lọ́run ló bá mi tún nǹkan nú ayé mi náà o. Ṣùgbọ́n ohun tí mo no, so I'm standing in the gap. Olúwa lókè tó bá jẹ́ bẹ́rí bẹ́ẹ̀ òkè wọ́n dúró in the gap fún wọn dẹ̀. So èmi náà fẹ́ kó fa àwọn rere. Ta ni ò fẹ́ pé ta ló fẹ́ kán máa fi mílìkì rán gbé ẹ ló pásítọ̀ mílìkì yẹn ni mílìkì báwo? Kò ṣe mílìkì ẹ. Èmi náà fẹ́ máa fún afúnni, èmi náà fẹ́ jẹ́ mílìkì yẹ gba mílìkì. No, yẹn kọ́ ó tí o yẹn kọ́ a fi mọ́tò wá gbé. No, èmi ẹ̀ka fẹ́ gbé mọ́tò wá. Ah, no, a máa rán mọ́tò wá gbé. No, èmi ẹ̀ka fẹ́ gbé mọ́tò débẹ̀. Ẹ bó ṣe rí nìyẹn. Sọlá gbé Ọlọ́run ní ọ̀sẹ̀ wẹ́ kó ṣe ọkàn ẹ̀ páyà. Tó bá ṣe fast today, there is no problem, but I will begin to tell us as we go into this journey. Ohun kan ni pé ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, ìgbàgbọ́ gbogbo àṣírí òkùnkùn Ọlọ́run àtúbọ̀dẹ̀ fẹ́ ká fi a sì máa gbàdúrà dáadáa lórí kìíní ìmọ̀ ẹ̀pọ̀ Ọlọ́run á ṣẹ́gun fún wa. Ẹni tó máa lọ ń dènà àdúrà, a ṣe fẹ́ wọnú àdúrà lè mo ṣe ẹni tó máa lọ ń da àdúrà nù, Ọlọ́run á bá wínú ayé wa lónìí. Ẹnikẹ́ni tó jẹ́, ẹnikẹ́ni tó máa pẹ́ ó máa lọ ń jẹ́, ó máa ń da àdúrà sígbó, lórúkọ Jésù, Ọlọ́run yóò dojú tì ẹnikẹ́ni. Ẹnikẹ́ni tó bá lọ́ṣọ mọ́ dì tẹ́pẹ́ ó lọ́ṣọ mọ́ra, tó lọ́ṣọ funfun mọ́ra, ibikíbi tó bá tó ẹgbẹ́kẹ́gbẹ́ tán bá lè wà tán máa ń da àdúrà ẹni nù, Ọlọ́run yóò tẹ̀rí wọn bá. Àmín. Ẹ bá ń ṣàmì dáadáa. Ẹnikẹ́ni kíbi tó bá jẹ́ yíkàbàkú ṣàkúbà kóta, ẹnikẹ́ni rúbàkàbàkú sàtà, ẹni òkùnkùn tó bá lè jẹ́, Ọlọ́run yóò nà ń pàṣán. Àmín. Ẹnikẹ́ni tó pé kò ní kó má gbàdúrà, ṣùgbọ́n kó gbà kó ń dànù ni, ní orúkọ Jésù, Olúwa kó tẹ̀rí ẹ̀ bá. Àmín. Ò ní gbàgbànú àdúrà mọ́, ìyanu rẹ kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. They say I should pray again for the water. Okay, olórúkọ Jésù, kó Olúwa kó yomi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó yomi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó yomi ẹ sí mọ́. In Jesus' name we pray. Amen. Kó bá ṣiṣẹ́ ká ní mo ní mo lè gbàdúrà sí tap lẹ́yìn ni tap gbàgbára Ọlọ́run, shower, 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 ibi shower, bathroom, when you bathroom, then kò ṣe ká ní yẹn possible nìyẹn ò ní ò bá dá. Ṣùgbọ́n gbé omi yẹn kó ọjọ́ yẹn ni kò lò má jò dọ̀la o. Omi fún ọjọ́ kan ni mi mú wáyà kó gbé omi ọjọ́ yẹn mi mẹ́rin fẹ́ ní ìwọ̀n tó wà fún. Hallelujah. I don't know. Omi yẹn fún ọjọ́ kan ni, èmi ò mọ nǹkan tó fẹ́ fi ṣe fún ẹ. I don't know. Má sọ pé omi ọ̀la, mi sọ pé omi ọ̀la o, pé ẹ 3 days mi gbàdúrà sómi 3 days, mò ń gbàdúrà ojú ẹsẹ̀. Bá gbàdúrà kó sáré wọ kó wọ bedroom kó dà sórí ni. Èmi ò mọ wà ṣáà mọ̀ pé yẹ ìgbà tó bá yà wà máa mọ̀ ọ̀pọ̀ mi kò ń yé wa, kò yé èmi náà, kò yé mi náà o. Ìgbà tí bá bẹ̀ sí gbọ́ ẹ ṣé ohun tó fẹ́ ṣe rèé, kò yé mi náà. Bó ṣe máa rí nìyẹn, kò yé mi náà o. Sábà rò pé ó yé mi, irọ́ ni o. Kò yé mi o. Gbà tí result bá jáde tàbí ń bá bẹ̀rẹ̀ lápá ẹ ṣé nǹkan tó fi sọ bẹ́ẹ̀ rè, ògo ni forúkọ Olúwa o. Hallelujah. Kò yé mi náà o. Ìmọ̀ ọ̀rọ̀ omi kéèyàn wẹ̀ kí wọ́n máa gbàdúrà sómi for 7 days yìí o. The Lord Jehovah God will bless us in Jesus' name. Èmi ọ̀gá mo rò ó títí pé ah, shower, shower every day báyìí, ìwọ ní shower. Hallelujah. Òótọ́ mo sọ, mi nípa òótọ́ máìlì mi mo sọ fún yín yẹn. Mo rò mo èmi náà gbé yẹ̀wò ní ọkàn pé àbá Olúwa, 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 Olúwa. But you just have to obey. We drink it or you mo ní ká ẹ fi mo ní kó wọ́n fi ń wẹ̀ ní omi ní ká you can drink it, you can do both. Omi ẹ lè mú omi tó bá gbàdúrà sí, omi mímu náà ni ẹ lè mú, ẹ lè fi ṣe, but mo ní you are taking ẹ kó o fi wẹ̀ ni mò ń sọ báyìí. Kò bá dà sórí, kò bá dà, o ṣáà ti lò lọ́jọ́ yẹn. Omi ọjọ́ kan fọ́jọ́ kan ni. Kó o gbé kó o lọ gbé. Ṣé omi ìwẹ̀, ṣé omi lásán dẹ̀ ṣe nǹkan kan? O lọ ka Bíbélì dáadáa. Námánì wọnú omi lọ, ara ẹ̀ sàn. Ó lọ sínú obìnrin Bethsaida, tó áńgẹ́lì yẹn bá ti rú omi yẹn, ìyanu á ṣẹlẹ̀. Jésù ọgán, omi represent Holy Spirit. Kò sẹ́ni tí ò lè ṣe pẹ̀lú omi. Nǹkan tó bá jẹ́ èèyàn, ò lè ṣe pẹ̀lú omi láyé.
Ọ̀tá rẹ̀ gẹ́gẹ́ ò lè bómi ṣọ̀tá, ó yóò lọ ọjọ́ kejì ni. Ẹ o, bàtà Ọlọ́run kọ́ dá ayé, omi ló kọ́ sọ. Ẹ o, ẹ̀mí Ọlọ́run sì rà bàbà lójú omi. There is something about water. Even though I realize that the water carries 70% of the earth. Omi pọ̀ jù lẹ̀ lọ láyé. So there's something about it. Omi ló fi ṣe wòsàn o, omi ló fi ṣe wòsàn o, sòkú aláàánú dá láàyè. Omi ló fi ṣe ó sòkú aláàánú dá láàyè. Omi. Ah, thank you, my daddy. Ìnira kúrò ní ayé ẹ. Ẹnìkan mo bá wí, ìnira, pain, agony á kúrò ní ayé ẹ. Olúwa yóò mú ọwọ́ agbára jáde, yóò mú ìnira kúrò ní ayé ẹ. Olúwa yóò mú ọwọ́ agbára jáde, yóò mú ìnira kúrò ní ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Now, another favour you do me to me, nǹkan tẹ́ máa ṣe fún mi pé please make sure you call your friends as you are going on this journey. Ẹ má jẹ́ kó di share, share, share. Let's show that you want to pray. That's another thing. Don't let me get tired on the way. Show that you want to pray. Show it, please. Can I say please to you? Please. Because it's a 7 days going now. We start today. Please show that you want to. How do you do that? By you being here, show that, please. When I see that, you take me to another level. Praise the Lord. When I see that, when I know people have expectation, it makes me to go before God more deeper. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. It makes me, ó máa ń jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run lọ deeper. Go deeper with God because of you. But tí èèyàn bá ṣò pé kí n máa ń tẹ ara mú ara mi fún àwọn gan ṣe, Olúwa gbàdúrà fún, Olúwa súre fún wọn. Bẹ́ẹ̀ ni. But when you show that heart, it makes àwọn èèyàn fẹ́ nǹkan. Olúwa má dojú tì o, Olúwa ná agbára o, Olúwa ṣe o. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. So the Lord Jehovah God will do great things in your life. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe àdúrà lẹ́nìí, mẹ́jọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ pín lónìí, Olúwa kó pín ire kò yín. Tó o bá lè pín, ṣe party, do live party. You can do that, or you can boost it. You can finish $1, $2, you can boost and send it. They send it for you. Lórúkọ Jésù, ẹ rí ìyanu gbà. Àmín. Ọwọ́ agbára ńlá kó ka ayé yín, ọwọ́ ògo kó kàn yín. Lórúkọ Jésù, ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Níyì níyì, ojú ò ní tì ọ́. Mi á mọ̀ bí nǹkan mi ti qualify orúkọ yẹn sí o, ṣùgbọ́n mò ń gbọ́ nǹkan kan. Lórúkọ Jésù, ẹ rà àánú gbà. Ogun àlákàlà ò ní borí ẹ. Ẹnìkan ṣàmì dáadáa. Àmín. Ogun àlákàlà, every bad dream will not overcome you. Ogun àlákàlà kò ní borí ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Ẹ máa wá gbàgbé, mo tún gbọ́. Ẹ kọ nǹkan tẹ́ ẹ fẹ́ nu ayé yín lẹ̀, ó lẹ́ máa wò. Ẹ kọ́lẹ̀, please write it down. Ohun tẹ́ fẹ́ tú, ẹ kọ́lẹ̀. Olúwa, mo ṣe ṣí kọ́kọ́rọ́ ẹ̀. And tó bá ṣe kọ́rúkọ ẹ, mo fẹ́ kó tí n bá ti kọ́rúkọ ẹ, kọ fún èmi, ẹ má pè fún mi nídìí ẹ. Kọ́ jáde ọ̀ tó bá ti mọ̀ bá ṣe gbà. Èmi báyìí lórúkọ Jésù, èmi báyìí báyìí, gbogbo kọ́kọ́rọ́ táyé fi dè mí, tó bá ti dé dàpẹ́ mọ́jọ́, ẹ máa kọ́lẹ̀. Olúwa tú, Olúwa ti pe orúkọ ẹ jáde. Wàá pe orúkọ ẹ jáde, wàá bẹ̀rẹ̀ sí sọ ni. Wàá inú àdúrà, wàá máa sọ orúkọ ẹ jáde. Èmi báyìí báyìí, èmi báyìí o, mo túráyọ̀, mo mọ kínní lórúkọ Jésù. Ibi tí ayé dè pé èmi máa, you call your name out. Tó bá ti dàkókò àdúrà yẹn, you call, má sọ Olúwa, wàá pe orúkọ ẹ jáde. Mo tú o. And the Lord will begin to take us to ẹ ká ohun tó lọ́wọ́ máa ṣe. Let God take us. But omi yẹn, I just, I don't know, mo pè fẹ́ nìkan ni. Èmi ọgán ó ro mí lójú díẹ̀. Ẹ má jẹ́ kí n parọ́, ó ro mí lójú pé pásítọ̀ ọ̀bùn ní pásítọ̀ yìí àti wẹ̀ nínú lójú. Praise the Lord. The Lord will help us in Jesus' name. Praise the Lord. And also, please, we are working on those for those that still want to be a blessing. We are trying, but we are not yet get to the place. There's still more journey to go. Yeah, We are trying. So if you want to contribute, we are going to 3,000. I think we have 1,007 now, if I'm right, if I do the account very well. Mi ti post àwọn those we are just received. Mi ti bóyá mi ti mọ̀ bóyá ó tó bí àbí I will have to look at it and post it because I'm writing it down. Last time tí mo write it down, sí 1,007, 1,350. But what I want to add it in. So I need to look at the list again and add it to it. So, and we are going to 3,000 to do this. Yes, and if we are going, so if God leave anything upon your heart, ẹ jẹ́ ká tiẹ̀ ẹ jẹ́ sọ̀rọ̀ kó lọ́n kó bùkún wa, because mo fẹ́ kí n má sọ̀rọ̀ pẹ̀ mọ́, kí n má wá di pé ó ṣe jẹ́ pọ̀ owó ni pastor yẹn sọ every day báyìí. Mi ì fẹ́ no. So that's why I want to just cut it off. We are kàdé kí n má sọ̀rọ̀, kàdé máa ṣe lọ́dún, kí n má sọ̀rọ̀ pẹ̀. But sometimes you are not aware of it. I mean more, me more. So the Lord Jehovah God will bless us in Jesus' name. So whatever God has laid upon your heart to do this, you make the job easy, and the Lord Jehovah God will bless you. And also there's a sister here that I don't know whether he's here, starting a ministry, singing. Like Ọlọ́run, I've been thinking how I can get you here or where you are. You do the praise and worship, and you come here. I will just think it. That's all we need all this thing for. So to be a blessing to others. You can one she prays. I think she told me she started a ministry to give praise. She's singer. I think her sister Esther or something, if I'm right. So mo gbàdúrà lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ yín yẹn kó ní ìbùkún, kí ọwọ́ Ọlọ́run kó fi ògo sí, bẹ́ẹ̀ ni ó sì rí. And also when she's doing the praise, please, let's support her to worship with her. Wọ́n máa ń kọrin. So I will see how one day how we can come in. I know she is not here in America, and we can bring her in here, and so we give us praise and sing to God. So let's see how it's, that's all we need all this equipment for, to make things easy for us. So you can able to do this. It's for us to make the job easy, bring people from all over the world, and so to be a blessing. And the Lord Jehovah God will do great things for us in Jesus' name. Iṣẹ́ rẹ kó gba àtúnṣe o. Ẹ lọ ní ògo Ọlọ́run. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. God bless you. Thank you very much. Thank you. See you in the morning. Àdúrà ti bẹ̀rẹ̀ o. The Lord ṣí ọkàn rẹ payá sí. And if Holy Spirit put in my heart anytime, maybe we see, let ẹ jẹ́ ká ṣáà ohun tí Ọlọ́run fẹ́ ṣe. Let's put trust in God. The Lord Jehovah God will bless you. See you in the morning. God bless you. Bye bye. And if you have any information, you can just call me 240-593-2570. If I don't pick it up, just text first and I will reply. If you can text me and say I should call you, I will try. I will do my best to call back. God bless you. Bye bye.
Ò fàyè ṣàpótí ìtìsẹ̀ máa ṣọ́ra